Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni
Only hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning is a man of complexion, brown in color, as if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means a very voice. That
Jesus is coming back to free his people. Rejoice,
Like Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel.
Yes, we are.
We are the oppressed ones. Christ is coming back to set free.
We are, yes, we are.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nírìn àjò. Ètò yìí máa dúró lórí ìjọba adelé àti àdúrà tí ó yẹ ká máa gbà láti ti ìjọba adelé náà lẹ́yìn. Ìjọba adelé àti àdúrà tó yẹ ká máa gbà láti ti ìjọba adelé náà lẹ́yìn. Kí n tó bẹ̀rẹ̀ ètò náà, máa fi Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob máa fi ṣe aṣíwájú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, mímọ́ jùlọ Ọlọ́run, ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ. Adúpẹ́ atọ́pẹ́dá gbogbo rere lórí wa. Adúpẹ́ jíjẹ, adúpẹ́ mímu, adúpẹ́ kò dá wa sí. Jọ̀wọ́ tẹ́ ó gbọ́pẹ́ gbáyé wa. Ẹlẹ́ṣẹ̀ ni wá, dáríjì wa. Ẹ̀ṣẹ̀ àwọn bàbá, ìyá, ìrandíran, dáríjì, má bẹ̀ wò lára wa. Ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ ìrandíran, má bẹ̀ wò lára àwọn ọmọ wa, ìran dé ìran wa gbogbo. Ẹ̀mí tí kìí dẹ́ṣẹ̀ gbé wọ̀ wá, ẹ̀mí rẹ kó máa ṣe aṣíwájú alátìlẹ́yìn wa. Ìbùkún látòrí ìtẹ́ mímọ́ kó jẹ́ tiwa ní ọjọ́ ayé wa gbogbo. Ìjọba orílẹ̀-èdè Yorùbá náà dọ́wọ́ rẹ̀. Ẹ̀mí rẹ kó máa ṣe aṣíwájú alátìlẹ́yìn. Ìjọba rẹ kó jọba níbẹ̀. Ìjọba èṣù ayé kó má lè gbérí níbẹ̀. A fi màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá àti gbogbo àwọn tó dúró tí wọ́n jọ ń ṣiṣẹ́ náà. Ẹ̀mí rẹ, idà ìṣẹ́gun rẹ, àwọn ogun ọ̀run kó dúró tì wọ́n, kó máa bá wọn ṣiṣẹ́ náà. Gbogbo ìdíwọ́ ìdènà níwájú wọn, ẹ̀mí mímọ́ àdàbà mímọ́ àwọn ogun ọ̀run kó mú kúrò lọ́nà. Gbogbo ohun tó dìde sí wọn, tó lè fẹ́ dìde sí wọn, ṣẹ́gun kó máa bá wọn ṣẹ́gun lọ́jọ́ gbogbo. Fi iṣẹ́ náà kó fi gbé wọn ga. Èmi tí mo ń tọrọ, tí mo ń bẹ̀bẹ̀, yà mí sí mímọ́. Ẹ̀mí rẹ̀ kó máa ṣaláàbò èmi, ilé oko ìrìn àjò mi, ohun gbogbo tó jẹ́ tèmi. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nírìn àjò. Ètò yìí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó máa dúró lórí ìjọba délé àti àdúrà tó yẹ ká máa gbà lórí ìjọba orílẹ̀-èdè Yorùbá náà. Ìjọba orílẹ̀-èdè Yorùbá yìí, ó ṣe pàtàkì fún gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Kì í ṣe ọmọ Yorùbá nìkan, gbogbo àwa ọmọ ìlérí, àwa ọmọ Ísírẹ́lì tòótọ́. Kì í ṣe àwọn tó wà lórílẹ̀‐èdè Ísírẹ́lì lọ́jọ́ tòní tí wọ́n ń parọ́ wípé àwọn ni ìran Ísírẹ́lì. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa ṣe sọ nínú Book of Revelation chapter 2 verse 9, ó pé synagogue of Satan ni wọ́n. Ó pé, "I know those that call themselves Jews but are not, but are synagogue of Satan." Those that call themselves Jew but are not, but are the synagogue of Satan. Book of Revelation chapter 2 verse 9. Àwọn ọmọ Yorùbá jẹ́ ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì, ẹ̀yà Júdà. Ní English, Judah ni wọ́n máa pè é. Ní French, wọ́n máa pè ní Hilda. Ní Portuguese, wọ́n pè ní Ajuda àbí Wida. Ní ancient Yorùbá, ancient Hebrew, tó yẹ pé àwọn bàbá bàbá wa ti máa ń lò tipẹ́, wọ́n máa pè ní Yehuda. Yorùbá, Yehuda, orúkọ kan, ọ̀rọ̀ kan náà ní méjèèjì. Yorùbá, Yehuda. Wọ́n kàn ṣe rearrangement nínú Yorùbá, Yehuda àti Yorùbá. Nínú Yehuda, òun ló fi di Yorùbá tí ń ṣe modern day. Lọ́jọ́ tòní, tá a bá lọ sí orílẹ̀-èdè Benin Republic, ẹ máa rí àwọn ibi tí wọ́n ti wá kó wa lẹ́rú. Wọ́n yìí preserve gbogbo orúkọ tí a ń jẹ́ bẹ̀yẹn ní orílẹ̀-èdè Benin Republic, nítorí pé ńgbà kan orílẹ̀-èdè Benin Republic àti orílẹ̀-èdè Yorùbá ìkan náà ní méjèèjì. Ṣùgbọ́n títorí kí àwọn French kí wọ́n lè mú òkun ti Benin, káwọn British kí wọ́n lè mú òkun ti ìlú Èkó, òní wọ́n ṣe pín orílẹ̀-èdè Benin àti orílẹ̀-èdè Yorùbá, wọ́n ṣe pín lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n tá a bá lọ sí ìlú Benin lẹ́nìí, ó ní ibi tó yẹ pé wọ́n preserve orúkọ tí àwọn ọmọ Yorùbá ń jẹ́ kí àwọn amúnisìn kí wọ́n tó kó wa lẹ́rú. Ẹ máa rí wọ́n kọ Hilda, Hilda, Hilda yẹn mi ní Yorùbá, Yehuda, ó mi ní Judah ní English, ó mi ní Judah. Ibi tí wọ́n nígbà tí wọ́n kó wa lẹ́rú, àwọn orúkọ tá ń jẹ́ nìyẹn. Wọ́n mọ nígbà táwọn amúnisìn ń bọ̀ tí wọ́n tán fẹ́ wá kó wa lẹ́rú, wọ́n mọ àwọn tí wọ́n ń bọ̀ wá bá. Wọ́n mọ̀ pé àwọn ọmọ Júdà òní wọ́n fẹ́ wá bá. Ìdí rèé tó yẹ pé tẹ bá rí ogun tí wọ́n gbé ti gbogbo àwa ọmọ Ísírẹ́lì jákèjádò orílẹ̀-èdè ayé, ogun tí Yorùbá ó tún le ju àwọn ìyókù lọ, nítorí pé wọ́n mọ̀ pé àwa ni ìran ládéládé, ìran akọgun, ìran ọba, ìmọ́lẹ̀ dúláwọ̀. Wọ́n dẹ̀ mọ̀ wípé ó ní iṣẹ́ tá a fẹ́ ṣe lórílẹ̀‐èdè ayé tí Ọlọ́run fi ṣe kíni, tó fi fún wa ní àwọn ẹ̀bùn láti jẹ́ ọba, láti jẹ́ ẹ̀yà tó jẹ́ pé àwọn ẹ̀yà yòókù wọ́n máa máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ìdí rèé tí àwọn amúnisìn ṣe gbé ogun ti àwọn ọmọ Yorùbá. Tẹ́ bá wo gbogbo àwọn ohun tó ń ṣẹlẹ̀, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Yorùbá, mi ń sọ pé orílẹ̀-èdè Nàìjíríà, ẹ máa rí pé ogun tó ń gbé ti àwọn ọmọ Yorùbá ó ju ti ẹlòmíì lọ. Tẹ́ bá wo ìlú Èkó, tẹ́ bá wo àwọn tí wọ́n kó lẹ́rú lọ sí Amẹ́ríkà, South America, Ẹ máa rí pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn tó wà l'Amẹ́ríkà, òun ló ṣẹlẹ̀ sí àwọn tó wà ní àwọn Yorùbá tó wà ní orílẹ̀-èdè tá ń pè ní Nàìjíríà, nítorí pé nínú àwọn ọmọ Yorùbá ni wọ́n ti kó almost gbogbo ẹrú tí wọ́n kó. 98% ẹrú tí wọ́n kó lórílẹ̀-èdè Áfíríkà, ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá wọ́n ti kó 85%. So tá a bá wo ọ̀nà tí wọ́n fi ń gbógun ti àwọn tó wà l'Amẹ́ríkà, òun náà wọ́n fi ń gbé ogun ti àwọn tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ máa rí àwa ni àwọn ọmọ wọn, wọ́n ń ṣe àgbèrè káàkiri ìlú. Àwa làwọn ọmọ wọn, wọ́n ń fọmọ wọ́n fira wọn ṣòwò yahoo, ó pọ̀ rẹpẹtẹ, ìbàjẹ́ oríṣiríṣi. Ẹ máa rí pé ìbàjẹ́ tó wà l'Amẹ́ríkà pẹ̀lú àwọn ọmọ wa tí wọ́n kó lẹ́rú lọ síbẹ̀, òun náà wò ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé èèyàn kan ni wá. Gbogbo àwọn tó ń kó lẹ́rú, àwọn ọmọ Yorùbá, ẹ̀yà kan ni wá. So ó ṣe pàtàkì fún wa ká mọ irú àdúrà wo la fẹ́ la máa gbà lórí ìjọba orílẹ̀-èdè Yorùbá yìí àti lórí àwọn amúnisìn tó kó wa lẹ́rú, torí pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti kùn lóorun tó yẹ pé a kò mọ ibi tí ogun ti wá. Gbogbo wa à ń fi orí sọra wa, à ń múra wa lóṣó, à ń múra wa lájẹ̀ẹ́, à ń jalè ara wa. Gbogbo ohun tó máa jẹ́ kí ìlú kó dàrú, òun là ń ṣe síra wa. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ohun tí àwọn amúnisìn, ohun tó jẹ́ pé wọ́n ti plan láti bẹ̀rẹ̀ ni. Nígbà tí wọ́n fẹ́ wá kó wa lẹ́rú, nígbà tí wọ́n fẹ́ colonize wa, wọ́n ti ṣe plan ọ̀nà tó jẹ́ wípé wọ́n máa rí pé a stable, tó jẹ́ pé society wa ò stable, nítorí pé society tí ò bá ti stable, ó easy fún àwọn ọ̀tá, àwọn amúnisìn láti jọba lórí society yẹn. Ó easy fún àwọn amúnisìn láti kó àwọn irú orílẹ̀-èdè yẹn ní ẹrú. Ìdílé tó yẹ pé ìgbà tó ń fẹ́ wá kó wa ní ẹrú, ìgbà tó ń fẹ́ colonize wa, wọ́n ti ṣe plan ọ̀nà tó jẹ́ pé wọ́n máa fi jọba lórí wa títí ayérayé. Wọ́n ti ṣe plan ọ̀nà tó jẹ́ pé nígbà tó ń bá kùn wá lóorun, a ní lè jí kúrò ní ojú oorun wa, a ní mọ ọmọ ẹni tí a ń ṣe mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń pé òrìṣà ni Ọlọ́run tòun, Ọbàtálá ni Ọlọ́run tòun, Ṣàngó ni Ọlọ́run tòun, Èṣù ni Ọlọ́run tòun. Gbogbo kínní ọ̀dọ̀ àwọn amúnisìn ló ti wá. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló máa ń rò bí ẹ̀sìn òrìṣà sísìn ọ̀dọ̀ wa ló ti wá. Ọ̀dọ̀ wa kọ́ ni òrìṣà sísìn ti wá. Ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè àjòjì tí ì sin Ọlọ́run, ọ̀dọ̀ wọn gangan ní gbogbo ẹ̀sìn ti wá. Ṣùgbọ́n gbà tí wọ́n wá, ọ̀nà tí wọ́n fi gbé àwọn ẹ̀sìn lé wa lọ́wọ́, wọ́n fi aṣọ bojú wọn jẹ́ ká mọ̀ pé àwọn làwọn wà ń di gbogbo ẹ̀. Wọn jẹ́ ká mọ̀ pé àwọn làwọn wà ń di gbogbo ẹ̀sìn òrìṣà sísìn, ká máa tẹríba fún irin, ká máa bọ igi, ká máa bọ̀pẹ̀, ká máa bọ omi, ká máa bọ Ọ̀ṣun. Tẹ́ bá wo Ọ̀ṣun Òṣogbo, ẹ máa rí pé ńgbà tí wọ́n wọlé gba bí ọ̀run Ọ̀ṣun Òṣogbo, obìnrin kan tí wọ́n pè ní Àdùnní, Àdùnní tí ń ṣe òyìnbó, tí ń ṣe German, òun ló jẹ́ olórí ọlọ́ṣun bíbọ. Àdùnní òun ló jẹ́ olórí ọlọ́ṣun bíbọ. Òyìnbó ni, German dẹ̀ ni. Ẹ̀rí ibi tí wọ́n gbà wọlé bẹ̀ yẹn, ibẹ̀ yẹn wọ́n sọ pé òrìṣà ló yan Àdùnní láti máa ṣe kíni, láti máa ṣe olórí Ọ̀ṣun bíbọ. Bí wọ́n ṣe wọlé nìyẹn. Lọ́jọ́ tòní, kí ló ṣẹlẹ̀ nílùú Òṣogbo?
Láti ìgbà yẹn di ìsìn, Ọ̀ṣun Ọ̀ṣun làwọn èèyàn wá ń sìn. Àwọn nǹkan tí Ọlọ́run ọba tó dá ọ̀run àti ayé, ohun gbogbo tó ń bẹ nínú rẹ̀, tó pa láṣẹ pé a kò gbọdọ̀ ṣe, ó ní àwọn amúnisìn yìí láti ṣì wá lọ́nà, láti lè kó má jẹ́ ká mọ bá a ṣe máa ṣe kíni, bá a ṣe máa pe Ọlọ́run wa pẹ̀lú ọkàn mímọ́ àti àyà funfun, kí ọba òkè kó lè dá wa lóhùn, kó lè tú wa sílẹ̀. Àwọn amúnisìn wọ́n gba ibi ẹ̀sìn àjòjì, àwọn ẹ̀sìn, ẹ wò Àdùnní German, èèyàn funfun, kí ni òun ló jẹ́ ẹni tó ń sin Ọ̀ṣun, tó bẹ̀rẹ̀ Ọ̀ṣun ṣíṣe ní ìlú Òṣogbo. Ní ìsìn, kí ló ṣẹlẹ̀? Ìlú Òṣogbo ti di ìlú àwọn tó ń sin Ọ̀ṣun tí Ọlọ́run sọ pé a kò gbọdọ̀ ṣe gbogbo nǹkan tọ́nà ká má ṣe. Ọlọ́run sọ pé òun yàn wá gẹ́gẹ́ bí àyànfẹ́. Ọlọ́run sọ pé bí Ọlọ́run la ṣe jẹ́ ní orílẹ̀-èdè ayé. Ọlọ́run sọ pé nínú gbogbo èèyàn, nínú gbogbo ohun tó ń dá sórílẹ̀-èdè ayé, àwa ní àyànfẹ́ òun láti dúró gẹ́gẹ́ bí Ọlọ́run lórílẹ̀-èdè ayé. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Àwọn amúnisìn yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ẹ̀sìn àjòjì tí ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ bó ṣe wọlé wá. Ọ̀pọ̀lọpọ̀ wa ló ń pè ní ìṣẹ̀ṣe. Kì í ṣe ìṣẹ̀ṣe. Àwọn orílẹ̀-èdè àjòjì yìí ló ń lo ọ̀kan nínú àwọn èèyàn wa. Kí ni wọ́n máa ń ṣe? Wọ́n máa pe èèyàn, wọ́n máa mú àwọn kan nínú àwọn èèyàn wa, wọ́n máa gbé owó lé wọn lọ́wọ́, wọ́n máa sọ fún wọn wípé àwọn fẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí advertise wípé irú ìṣẹ̀ṣe yìí o, òun làwọn ọmọ Yorùbá ń ṣe o láti bẹ̀rẹ̀ ayé wa. Irú ìṣẹ̀ṣe yìí, ìṣẹ̀ṣe tí ò sí lórílẹ̀‐èdè Yorùbá, àwọn kìíní, àwọn òrìṣà sísìn tí ò sí lórílẹ̀‐èdè Yorùbá tẹ́lẹ̀, wọ́n lo ọgbọ́n lo ọ̀kan lára àwọn èèyàn wa láti gbé àwọn ẹ̀sìn wọlé. Tá a bá wò lọ́jọ́ tòní náà, nǹkan tí wọ́n ń ṣe ò tí ì yàtọ̀. Tá a bá wo gbogbo program tá a wò lórí TV, ẹ máa rí ọwọ́ àwọn amúnisìn níbẹ̀, ipa àwọn náà ló yìí wà ń bẹ̀. Kí ni wọ́n ń ṣe? Wọ́n máa mú ọ̀kan lára àwọn èèyàn wa, wọ́n máa gbé owó lé wọn lọ́wọ́. Wọ́n máa sọ pé kó máa ṣe àwọn program tó máa da orí àwọn ọmọ rú, àwọn program tó máa lead àwọn ọmọ kúrò ní ọ̀nà Ọlọ́run, àwọn program àgbèrè, àwọn program kí àwọn ọmọ kó máa wọ aṣọ káṣọ, aṣọ tó jẹ́ pé wọ́n máa dàbí aṣẹ́wó, àwọn aṣọ tó jẹ́ pé ní ayé àtijọ́ àwọ̀tẹ́lẹ̀ òní wọ́n ń pe àwọn aṣọ náà. Àwọn aṣọ yẹn nìsín ni àwọn ọmọ wa wọ̀ káàkiri ìlú. Wọ́n wá dàbí kíni? Wọ́n dàbí aṣẹ́wó. Àwọn ohun tí Ọlọ́run sọ pé ká má ṣe nìyí. Ọlọ́run sọ pé ká má ṣe jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n wọṣọ bíi aṣẹ́wó tẹ́ḿpìlì. Ká má jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n wọṣọ bíi aṣẹ́wó tẹ́ḿpìlì. Ṣùgbọ́n kí la rí lọ́jọ́ tòní? Nípa ọ̀nà tí àwọn amúnisìn tán fi wọ àárín wa, ẹ máa rí pé gbogbo ìṣe àwọn amúnisìn ó ní gbogbo àwọn ọmọ wa ń ṣe gẹ́gẹ́ bí àwọn olórìṣà náà bí wọ́n ṣe ń ṣe. Nítorí pé gbogbo òrìṣà tẹ́ rí lórílẹ̀‐èdè Yorùbá kì í ṣe ọ̀dọ̀ wa ló ti wá. Nígbà táwọn amúnisìn wá, ó ní ọgbọ́n tí wọ́n lò tí wọ́n fi gbé òrìṣà yẹn lé àwọn èèyàn wa lọ́wọ́. Ó ní ọgbọ́n tí wọ́n lò, the same ọgbọ́n tí wọ́n ń lò ní ìsìn tí ẹ ní gbogbo àwọn ọmọ wa tí wọ́n wọṣọ bí aṣẹ́wó, tí wọ́n ń ṣe, tí wọ́n ń wo, tí wọ́n tó jẹ́ pé gbogbo ìwà tí wọ́n ń wù, ìwà tó jẹ́ pé Ọlọ́run máa fi bínú sí ni, Ọlọ́run máa fi kọ́ni sílẹ̀, òun la ń rí tí àwọn ọmọ wa ń ṣe. Àwọn ìwà yìí tí àwọn amúnisìn tí wọ́n gbé sáàrin wa, tí àwọn ọmọ wa ń wù, Òun ló ń jẹ́ kí, òun ló ń kó ìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa. Òun ni ó ń jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó má lè sinmi ní àárín àwọn èèyàn rẹ̀, nítorí pé níbikíbi tí èérí bá wà, ẹ̀mí Ọlọ́run máa ń ṣe kí ni? Ó máa ń yà fún bẹ́ẹ̀. Níbikíbi níbi tí ẹ̀mí Ọlọ́run bá yà sí, ibẹ̀ lẹ máa rí pé àwọn aṣíwájú yín, olè ló máa pọ̀ nù wọn. Àwọn ọmọ yín, ìṣe àwọn kèfèrí ni wọ́n máa ṣe, àgbèrè, aṣẹ́wó, yahoo, gbogbo ẹ̀. Orílẹ̀-èdè yín tó yẹ pé jíjẹ mímu ó pọ̀ bẹ̀ tẹ́lẹ̀, ẹ máa rí pé gbogbo ìbùkún tó ti wà lórílẹ̀-èdè yẹn, ó máa ṣe kí ni? Ó máa bẹ̀rẹ̀ sí ní lọlẹ̀. Iṣẹ́ tí àwọn amúnisìn ṣe ní, nítorí pé ìwé mímọ́ tí í ṣe ìwé tiwa nípa wa, àwọn amúnisìn gbé ìwé yìí, ìwé mímọ́ yìí, wọ́n kà á níbi tí wọ́n tí Ọlọ́run níbi tí wọ́n kà á nínú ìwé mímọ́ pé nígbà tí àwọn orílẹ̀-èdè tí ń ṣe orílẹ̀-èdè àwọn tí orílẹ̀-èdè Ọlọ́run, àwọn àyànfẹ́ Ọlọ́run, ìgbà tí wọ́n bá ti dẹ́ṣẹ̀ sí Ọlọ́run tó dá wọn, ìgbà yẹn náà ni Ọlọ́run máa ń fìyà jẹ wọ́n. Kí làwọn orílẹ̀-èdè wa ṣe? Wọ́n wá lọ wá gbogbo ọ̀nà tó jẹ́ pé wọ́n máa tì wá sínú ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé ó máa jẹ́ kí Ọlọ́run kó bínú, tó máa fìyà jẹ àwọn àyànfẹ́. Ọgbọ́n tí àwọn orílẹ̀-èdè àjòjì tí wọ́n dá nìyẹn, àwọn amúnisìn dá nìyẹn. Nínú ẹ̀ ní ẹ̀sìn òrìṣà, nínú ẹ̀ ní gbogbo prógráàmù burúkú tí wọ́n ń gbé fáwọn ọmọ wa lórí TV kan máa wò, nínú ẹ̀ ní kí ọkùnrin kó máa bọ́kùnrin sùn, tó jẹ́ pé wọ́n pé dandan àwa ọmọ Áfíríkà a gbọ́dọ̀ gbà á. Obìnrin ń bóbìnrin sùn, èèyàn ń bá ẹranko lò pọ̀. Kí ló dé tí wọ́n ṣe ń tì mọ́ wa lọ́rùn? Ìdí tí wọ́n ṣe ń tì mọ́ wa lọ́rùn ni wípé wọ́n ò fẹ́ kí orílẹ̀-èdè wa kó ní ojútùú. Wọ́n fẹ́ kí ìbínú Ọlọ́run kó máa jà lórí wa débi pé Ọlọ́run máa fi kọ̀ wá sílẹ̀. Ṣùgbọ́n kí ni Ọlọ́run sọ? Ọlọ́run sọ pé òun ò ní wo ẹ̀ṣẹ̀ wa nígbà ìkẹyìn, ó máa wo ìlérí tó ń ṣe fún àwọn bàbá bàbá wa, Abraham, Isaac àti Jacob. Ó máa tú wa sílẹ̀ ní oko ẹrú àwọn amúnisìn. Tẹ́ bá rí nǹkan tó ń lọ ní orílẹ̀-èdè Áfíríkà lọ́jọ́ tòní, ẹ máa rí pé ìgbà ìtúsílẹ̀ la wà. Ìgbà ìtúsílẹ̀ òun la wà. Ìdí rèé tẹ́ fi rí orílẹ̀-èdè Niger tí wọ́n fi sọ pé gbogbo èyí tí àwọn French tí wọ́n ṣe sí àwọn ó ti tó. Kì í ṣe ohun tó wá by chance, ohun tó jẹ́ pé àkọọ́lẹ̀ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ náà ni orílẹ̀-èdè Yorùbá yìí, ẹ máa rí pé gbogbo ẹ̀ ṣẹlẹ̀ sí ìgbà kan náà. Ọlọ́run sọ pé òun ti dé láti ṣe kíni? Láti tú àwọn àyànfẹ́ rẹ̀ sílẹ̀. Ìdí rèé tí ìjọba orílẹ̀-èdè Yorùbá náà a ní láti gbàdúrà fún. Irú àdúrà wo la wá máa gbà? Nítorí pé àwọn orílẹ̀-èdè àjòjì wọn ò fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin ni ọmọ àyànfẹ́, débi pé ẹ máa mọ irú àdúrà tẹ́ máa gbà láti ja ogun àjàyè. Àwọn orílẹ̀-èdè àjòjì wọn ò fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin lọ́mọ àyànfẹ́, débi pé ẹ máa mọ irú àdúrà tẹ́ máa gbà láti ja ogun àjàyè. Nítorí pé wọ́n mọ̀ pé ọjọ́ tí Ọlọ́run bá yọ́nú sí wa, ọjọ́ yẹn ni ìjọba tiwọn ó ń lọ sílẹ̀. Wọ́n mọ̀ pé ọjọ́ tá a bá jí dìde kúrò nínú oorun ikú tá ń sùn, wọ́n mọ̀ pé ọjọ́ yẹn ni ìjọba tiwọn dópin. Ṣùgbọ́n ní ìsinyìí àṣírí wọn ti tú, a ti mọ gbogbo iṣẹ́ burúkú tí wọ́n ń ṣe. Gbogbo ọmọ Ísírẹ́lì jákèjádò orílẹ̀-èdè ayé wọn ti ń jí dìde.
Ní ìsìn, irú àdúrà wo ló yẹ ká gbà ẹ́ láti sọ wọ́n sí oko ẹrú? Torí pé Ọlọ́run sọ wípé ẹni tó fi idà pa ni, nípa idà náà la ó fi pa. Kí ni Ọlọ́run sọ nípa ẹni tó fi idà pa ni? Ọlọ́run sọ̀rọ̀ nípa àwọn tó kóyàn lẹ́rú, tó fi idà kóyàn lẹ́rú, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wa ni wọ́n pa ní oko ẹrú. Ọlọ́run sọ pé òun náà ó máa lọ sí oko ẹrú. Ẹni tó kóni lẹ́rú, òun náà ó máa ṣe kí ni? Òun náà ń lọ sóko ẹrú. Ìgbà oko ẹrú tiwọn ló dé yìí. Ìdí rèé tí ìjọba Yorùbá fi dìde. Ìdí rèé tí gbogbo ọmọ Áfíríkà jákèjádò orílẹ̀ ayé wọ́n ṣe ń jí dìde, nítorí pé Ọlọ́run sọ pé àwọn náà ń lọ sí oko ẹrú. Ọlọ́run sọ pé ẹrú ni wọ́n máa ṣe fún wa títí ayérayé. Ọlọ́run sọ pé ẹrú òun ni wọ́n máa ṣe fún wa títí ayérayé. Kí wá ní àwọn àdúrà tá a máa gbà ní ìsìn láti ṣe kíni? Láti gba ẹ̀tọ́ wa padà lọ́wọ́ wọn. Ẹ̀tọ́ wa ní gbogbo ohun tí wọ́n ń jí, tí wọ́n ń kó lọ sílùú wọn. Ẹ̀tọ́ wa ní ìjọba orílẹ̀-èdè ayé, nítorí pé Ọlọ́run sọ wípé tìtorí wa lòun ṣe dá orílẹ̀-èdè ayé. Nígbà ìkẹyìn, Ọlọ́run sọ pé ó máa gbé ìjọba ayé fún wa, tó yẹ pé a máa jọba lórílẹ̀-èdè ayé títí ayérayé. Ìdí rèé tí Jésù Kristi ti ń ṣe èèyàn dúdú, ọmọ Yorùbá, tó yẹ pé ó wá láti ẹ̀yà Júdà, ẹ̀yà Júdà, ẹ̀yà Yehúdà, ẹ̀yà Yorùbá lọ́lọ́run fi pè ránṣẹ́ pé kó kú fún àwa ọmọ àyànfẹ́, kí Ọlọ́run kó lè yọ́nú sí wa, kí Ọlọ́run kó lè tú wa sílẹ̀ ní oko ẹrú àwọn àjòjì, kí ìjọba tí Ọlọ́run ti ṣe ìlérí fún wa láti bẹ̀rẹ̀ wá kó lè jẹ́ tiwa. Àdúrà wo ló yẹ ká máa gbà ní ìsìn? Nítorí pé Ọlọ́run ti sọ wá jí nínú ẹ̀mí, ó ti fi àwọn ọ̀tá hàn wá. Àsìkò ti tó láti ṣe kíni? Àsìkò ti tó láti má gbógun tira wa mọ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa ló ń gbógun tira wa. À ń pera wa lóṣó, à ń pera wa lájẹ̀ẹ́. Gbogbo ẹ̀mí àjẹ́ oṣó yìí, àwọn ẹ̀mí tí àwọn orílẹ̀-èdè àjòjì kó wá tí wọ́n dà sáàrin wa nígbà tí wọ́n bọ̀ wá kó wa lẹ́rú, ó ní àwọn ẹ̀mí yẹn. Àwọn ẹ̀mí kẹ́ máa forí sọra yín, kọ́kọ́ má gbọ́ ti aya, káya má gbọ́ tọkọ, ọmọ má gbọ́ ti bàbá, káwọn ọmọ máa ṣìwà wù, ẹ̀mí aṣẹ́wó, ẹ̀mí èdì, ẹ̀mí gbogbo ẹ̀mí burúkú yìí ni àwọn orílẹ̀-èdè àjòjì wọn kó wá. Àwọn ẹ̀mí ni ẹ̀mí tó ń da orílẹ̀-èdè rú. Àwọn ẹ̀mí ni ò jẹ́ kí orílẹ̀-èdè kó ní ojútùú. Àwọn ẹ̀mí ló ń ba orílẹ̀-èdè jẹ́. Ṣùgbọ́n ní ìsìn nígbà ìkẹyìn, Ọlọ́run ti tú wa sílẹ̀, a ti mọ ọ̀tá wa. Àdúrà wo ló wá yẹ ká gbà? Àdúrà tá a máa gbà ní pé kí Olúwa kó gbógun ti àwọn tó ń gbógun ti orílẹ̀-èdè Ísírẹ́lì, orílẹ̀-èdè Yorùbá. Kì í ṣe Yorùbá nìkan la máa gbàdúrà fún. Àwa ọmọ Ísírẹ́lì, ẹ̀yà 12, èèyàn dúdú ni wá. Áfíríkà, kì í ṣe Upper Africa o, West Africa, South Africa, East Africa, àtàwọn tó ń kó lẹ́rú, Brazil, Cuba, Puerto Rico, Caribbean Island, ọmọ Israeli ní gbogbo wa. So kì í ṣe àwa nìkan la máa gbàdúrà fún. Bá a ṣe ń gbàdúrà fún orílẹ̀-èdè Yorùbá la máa gbàdúrà fún ìtúsílẹ̀ Israeli, nítorí pé iṣẹ́ tó wà nílẹ̀ gangan nìyẹn ní ìsìn, ìtúsílẹ̀ Israeli.
Kí n tó sọ irú àdúrà tá a máa gbà, mo fẹ́ fi ẹ̀rí mú ẹ̀rí, mo fẹ́ fi hàn wá ká mọ̀ pé àwọn ọmọ Ísírẹ́lì, èèyàn dúdú ni wá, kì í ṣe òyìnbó ní Ísírẹ́lì. Àwọn òyìnbó ò sínú Ísírẹ́lì. Àwọn ìran òyìnbó ní ìran Ídọ́máìtì, ìran Ídọ́máìtì, ìran òyìnbó. Ísọ̀ oní progenitor àwọn òyìnbó. Wọ́n bí gẹ́gẹ́ bí àfín, gẹ́gẹ́ bí àfín òní wọ́n bí Ísọ̀. Esau is Edom, Book of Genesis chapter 36. Esau is Edom. Esau òun ni progenitor àwọn òyìnbó. Àwọn òyìnbó ní Edomite tó jẹ́ pé Ọlọ́run fi wọ́n hàn nínú Book of Genesis 36. Àwọn ọmọ Ísírẹ́lì, èèyàn dúdú ni wá. Àwọn tó wà ní South America, àwọn yẹn ti mix mọ́ àwọn èèyàn funfun. Àwọn tó wà ní South America, àwọn yẹn ti mix mọ́ èèyàn funfun, ṣùgbọ́n ìran Israẹli náà ni wọ́n. Ṣùgbọ́n níbẹ̀rẹ̀, gbogbo ọmọ Israẹli èèyàn dúdú ni. Màá lọ sí Book of Jeremiah chapter 8, 21 to 22. For the hurt of the daughter of my people, I am hot. I am black. Astonishment are taking hold on me. Ṣé gbọ́? Ọ pé Prophet Jeremiah sọ pé èèyàn dúdú lòun. Prophet Jeremiah ló sọ̀rọ̀ yẹn. Ó sọ pé I am black. I am black. Prophet Jeremiah jẹ́ ọ̀kan lára àwọn wòlíì tí Ọlọ́run rán sí àwọn bàbá bàbá wa nígbà yẹn wípé wọ́n lọ kìlọ̀ fún wa nípa gbogbo ìwà burúkú tá ń wù. Wọ́n sọ pé ká má tẹ̀lé àwọn àjòjì mọ́, ká má ṣe ìṣe àwọn àjòjì. Ìṣe àwọn àjòjì wà lára ohun tó ń kóyà jẹ wá. Ìdí rèé tọ́lọ́run fi pé Prophet Jeremiah ránṣẹ́ sí àwọn ọmọ Ísírẹ́lì tòótọ́ tí Yorùbá jẹ́ ẹ̀yà Júdà. Jeremiah sọ pé for the hurt of the daughter of my people, I am hot, I am black. Jẹ́pọ̀ I am black. Prophet Jeremiah nìyẹn. Tá bá lọ sí Book of Lamentations chapter 5 verse 10. Prophet Jeremiah náà ló kọ Book of Lamentation. The same time tó kọ Book of Jeremiah, òun náà ló kọ Book of Lamentation. Nígbà tí àwọn Babylonians tí wọ́n wá ṣe kíni, tí wọ́n wá kó wa lẹ́rú ní orílẹ̀-èdè Israeli, ìgbà yẹn ni Prophet Jeremiah, ìgbà yẹn ló kọ Book of Lamentation, nítorí pé àwọn èèyàn wa wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ̀yà, ebi ń pa wọ́n, kò sóúnjẹ, kò sí nǹkan kan. Kí ló fà á? Nítorí àwọn ẹ̀ṣẹ̀ tí a bẹ̀rẹ̀ sí ní dá, tí Ọlọ́run fi pe Jeremiah ránṣẹ́ pé lọ kìlọ̀ fáwọn àwọn ọmọ yìí kí wọ́n jáwọ́ kò nínú ẹ̀ṣẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ń ṣe bí àwọn kèfèrí, wọ́n ń ṣe bí àwọn òyìnbó, wọ́n ń ṣe bí àwọn Chinese, wọ́n ń ṣe bí gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì. Ọlọ́run pé kí Prophet Jeremiah kó sọ fún wọn, kó kìlọ̀ fún wọn wípé ìyà ẹ̀ṣẹ̀ yín ló ń kóyà jẹ yín. Book of Lamentation chapter 5 verse 10 ló sọ pé our skin was black like an oven. Our skin was black like an oven because of the terrible famine. Because of the terrible famine. Nítorí pé kò sí jíjẹ, kò sí mímu. Àwọn Babylonians wọ́n kó wa lẹ́rú, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe wá bó ṣe wù wọ́n. Kí ló fa ìjìyà yìí? Ìyà ẹ̀ṣẹ̀ wa ló jẹ́ kí Ọlọ́run pe àwọn Babylonians kí wọ́n wá kó wa lẹ́rú, kí wọ́n fìyà jẹ wá. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ fàyọ ni pé Prophet Jeremiah sọ bí àwọn ọmọ Israẹli ṣe rí.
Ó pé our skin was black like an oven. Ṣé ẹ mọ̀ pé irin tó bá gbé sínú iná, ó máa jóná, ó máa di dúdú? Ó rọ̀ pé bí ohun tí wọ́n ti gbé sínú iná tó yẹ kó ti jóná, ó di dúdú, bẹ́ẹ̀ ni àwọ̀ àwa ọmọ Ísírẹ́lì. Nítorí kí ni? Ìgbà tí a bá ń jẹ̀yà, ìgbà yẹn ni àwọ̀ wa máa ń bàjẹ́. Àwọ̀ bíbàjẹ́ ni pé ẹni tó pupa máa di dúdú, di kírákírá. Ẹni tó dúdú tẹ́lẹ̀ tó máa dúdú sí. Ìdí rẹ̀ tí Prophet Jeremiah fi sọ pé our skin was black like an oven because of the terrible famine. Lamentation 4 verse 8, kí ló tún sọ? Ó pé their visage is blacker than a coal. Ṣé ń gbọ́? Coal wọ́n pè ní èédú. Ẹ wo bí èédú ṣe dúdú tó. Prophet Jeremiah sọ pé bí àwọn ọmọ Ísírẹ́lì, títorí ìyà tó ń jẹ wá ń gbà yẹn, bá a ṣe rí nìyí. Ó pé their visage is blacker than a coal. Their visage is blacker than a coal. Prophet Jeremiah sọ bí a ṣe rí nígbà tí àwọn Babylonians kó wa lẹ́rú, tí à ń jẹ wá, kò sóúnjẹ, kò sí ọ̀pọ̀lọpọ̀ ìyà ló ń jẹ àwọn èèyàn wa. Eléyìí ni colour àwọn ọmọ Ísírẹ́lì. King Solomon tó nímọ̀ jù ní gbogbo ayé, kí ni King Solomon sọ nípa rẹ̀? Songs of Solomon, Song of Solomon chapter 1 5 to 6. Ó pé "I am black but comely, O ye daughters of Jerusalem, as the tent of Kedar, as the curtains of Solomon." King Solomon òun ló kọ ọ̀rọ̀ yìí nípa rẹ̀. Ọ̀pọ̀ òun dúdú but àwọn wípé òun dúdú but àwọn ń jọ̀lọ̀. Ó pé "I am black but comely." Ọ̀pọ̀ òun dúdú pẹ̀lú ẹwà, ẹwà tó dáa, ẹwà tó dáa ni Ọlọ́run fi jíǹkì King Solomon. Tent of Kedar náà, ó dúdú kírákírá ni, ó fi rẹ̀ wé tent of Kedar. Ó pé as the tent of Kedar, ó fi rẹ̀ wé tent of Kedar. Tent of Kedar náà dúdú kírákírá. Kí ló ń sọ fún wa? Ó sọ fún wa pé àwọn ọmọ Ísírẹ́lì, èèyàn dúdú ni wá. Tá bá lọ sí Book of Daniel chapter 10 verse 6, kí ló sọ? Ó sọ bí Jésù Kristi Olúwa wa, bí colour ẹ̀ ṣe rí kó tó wá sáyé. Kí Jésù Olúwa wa kó tó wá sáyé, ó ní Ọlọ́run ti fi Jésù Kristi hàn, ó ti hàn Prophet Daniel. Kí Jésù Kristi kó tó wá sí ayé, ó ní Ọlọ́run ti fi Jésù Kristi, ó ti fi hàn Daniel. Book of Daniel chapter 10 sọ pé his body also was like the beryl, and his face as the appearance of lightning, and his eyes as lamps of fire, and his arms and his feet like in color to polished brass, like in color to polished brass. Brass color ní brown. Ní ìsìn wọ́n á pé like in color to polish brass. Ó mi pé polish brass ó ní color Jésù Kristi. Brass tó jẹ́ pé wọ́n ti gbé sínú iná, tí wọ́n ti polish pẹ̀lú iná, tí wọ́n ti polish pẹ̀lú iná. Ìdí rẹ̀ tí King Solomon fi sọ pé "I am black but comely." Color Jésù Kristi náà, his feet like in color to polish brass. Now, irú brass color wo ni color Jésù Kristi? Irú color rẹ̀, tá bá lọ sí Book of Revelation chapter 1 14 to 15, kí ló sọ?
Ó pé his head and his hairs were white like wool. Wọ́n pé irun orí Jésù Kristi jẹ́ irun orí èèyàn dúdú, woolly hair texture like wool. White meaning Ancient of Days. White ó meaning Ancient of Days. Ó mean pé Jésù Kristi ó ti wà ní àtètèkọ́ṣe. Ìdílé tí wọ́n mọ̀ pé his head and his hairs were white like wool, as white as snow, and his eyes were as a flame of fire. As a flame of fire mean pé èèyàn tí kìí ṣeré, tí kìí bá àwọn èèyàn fi òfin Ọlọ́run ṣeré. Ó ní his eyes as a flame of fire. His eyes were as a flame of fire. Èèyàn wọn yóò bá máa wọ pé ojú ẹ̀ ṣe ló ń yọ iná, ojú ẹ̀ ṣe ló ń yọ iná. Iná tó wá pójú yọ náà mi pé ẹni ẹ ó jẹ́ ẹni tó jẹ́ pé ó serious, ẹni tí òun ṣe tí kò ẹni tó jẹ́ pé kì í ṣeré bó ṣe wù ú. Èèyàn tí kì í fi òfin Ọlọ́run ṣeré ní Jésù Kristi. Ìdílé tí ìwé mọ́ sọ pé and his eyes were as a flame of fire, and his feet like unto fine brass, as if they burned in a furnace. Then kí ni ìwé mọ́ sọ? Kí ni ìwé mọ́ sọ? As if they burn in a furnace. Ọ pé and his feet like unto fine brass. Gẹ́gẹ́ bí Book of Daniel chapter 10 verse 6 ṣe sọ, like a colour to polish brass. Book of Revelation wa sọ pé and his feet like unto fine brass. Now irú complexion wo ni brass colour yẹn? Torí pé tá a bá wo àwọn ọmọ Yorùbá nìsín, àwa táwa West Africa, East Africa, South Africa àtàwọn tó wọ́n kó lẹ́rú, àwọn kan ní wọ́n máa pupa, ìyẹn ni brass colour. Àwọn kan máa dúdú, àwọn kan máa light in complexion, àwọn kan chocolate colour. Bẹ́ẹ̀ ni Jésù ṣe ní. Wọ́n wá ń sọrú colour gangan tí Jésù jẹ́ ní Book of Revelation. Wọ́n pé as if burned in a furnace. Irin tó bá gbé sínú náà máa di dúdú ni. Irin tó bá gbé sínú náà máa di dúdú kírákírá. Wọ́n wá sọ pé bí Jésù ṣe rí, èèyàn tó jẹ́ pé ó ní very dark jet black colour ó ní Jésù Kristi ní jet black colour. Well, a man of complexion but very very dark. Ibi tí kìíní, ibi nǹkan tí yẹn mì nìyẹn. That is a colored man. Àwa ni ọmọ, àwa ni àwa Yorùbá, àwa ọmọ West Africa, South Africa, East Africa àtàwọn tó ń kó lẹ́rú, àwa ni wọ́n máa ń pè colored people. Ṣùgbọ́n irú colour tiwa ní ìsìn, brown brown ni, oríṣiríṣi brown, chocolate, light in complexion, light brown, dark brown. Ṣùgbọ́n wọ́n specify nípa complexion Jésù Kristi, a man of colour but very very dark, jet black person oní Jésù Kristi. Eléyìí lásán ti tó fún wa láti mọ̀ pé àwa ọmọ àyànfẹ́, èèyàn dúdú ni wá. À ń ṣe àwọn ọmọ Ísírẹ́lì, wọn à ń ṣe èèyàn funfun, èèyàn dúdú ni wá. Ní ìsìn, irú àdúrà wo ló yẹ ká bẹ̀rẹ̀ sí ní gbà? A máa gbàdúrà fún wípé ìjọba orílẹ̀-èdè Ísírẹ́lì tí àwọn àjòjì tí wọ́n ti jalè ẹ̀, tí wọ́n ti kó lẹ́rú, kí Ọlọ́run kó tú orílẹ̀-èdè Ísírẹ́lì, àwa ọmọ àyànfẹ́, kó tú wa sílẹ̀. Àwa ọmọ Yorùbá ní ìsìn tí Ọlọ́run fi ṣe aṣíwájú láti jẹ́ ògo adúláwọ̀, kí Ọlọ́run kó pe àwọn ogun ọ̀run rán níṣẹ́. Gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì tó ń bẹ nídìí orílẹ̀-èdè Yorùbá yìí tó lọ pé àwọn ò ní jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá yìí kó gbérí, kí ọ̀run kó mú wọn kúrò lọ́nà, kó rẹ́yìn wọn fún wa, kó sọ wọ́n di ẹrú fún wa.
Nítorí pé àìmọ̀ wípé àwa ni ọmọ àyànfẹ́ òun ni kò jẹ́ ká mọ irú àdúrà tó yẹ ká gbà láti fi gbogbo àwọn ọ̀tá wa sí oko, láti rán wọn sí oko ẹrú. Àìmọ̀ pé àwa ni ọmọ àyànfẹ́ òun ni ò jẹ́ ká mọ àdúrà tó yẹ ká gbà láti fi àwọn tó kó wa lẹ́rú, àwọn tó jalè wa, láti sọ wọ́n sí oko ẹrú. Nítorí pé kí ni? Wọ́n ti tàn wá, wọ́n gbé ẹ̀hún àwòrán òyìnbó síwájú yín, wọ́n pè ní Jésù Kristi. Kọ́lọ̀ Jésù Kristi mo kà ní ìsìn, ọ̀kan lára àwọn èèyàn yín from the tribe of Judah, ìdílé tí wọ́n ṣe ń pè ní Lion of Judah. Àwọn ọmọ Yorùbá ní ẹ̀yà Judah, ẹ̀yà Yehuda, ẹ̀yà Yorùbá. Jésù nínú wa ló ti wá. Ìdílé tí ẹ bá wo orílẹ̀-èdè Yorùbá, ìran kan, family kan ló máa ń jọba lórílẹ̀-èdè Yorùbá. Àwọn family yìí kì í ṣe pọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ látìgbà tí Ọlọ́run ti paláṣẹ ipe ìran King David nìkan títí ayérayé òun ló máa máa jọba lórílẹ̀-èdè Israeli, òun ló máa jọba lórílẹ̀-èdè ayé. Láti ìgbà yẹn ni gbogbo àwọn tí a ń pè ní ládé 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 lọ́jọ́ tòní wọ́n ti ń jọba. Nínú ìdílé David òun náà ni Jésù Kristi ti wá. Ọ̀pọ̀lọpọ̀ ní ló jẹ́ ọmọ ló là ń pè ní adé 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 lọ́jọ́ tòní, tó jẹ́ pé ìdílé adé ni wọ́n. Ìdílé kan náà ni àwọn àti Jésù Kristi. Ara nǹkan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ ní gbogbo àwọn ọba tó jẹ́ pé wọ́n ń jọba lórílẹ̀ Yorùbá, tó jẹ́ pé fámìlì kan ni wọ́n, ìdílé Jésù Kristi gbogbo wọn pátápátá. Ìdílé tó jẹ́ pé nígbà tí Jésù Kristi bá padà wá, òun náà ló ń bọ̀ wá ṣe olórí àwọn ọba ọba wa, tá a máa fi ṣe kíni, tá a máa fi jọba ní gbogbo orílẹ̀-èdè ayé. Tí a bá mọ eléyìí pé àwa ni ọmọ àyànfẹ́, àwọn orílẹ̀-èdè àjòjì pẹ̀lú gbogbo irọ́ tó ti pa fún wa, kí ni wọ́n máa ṣe? Wọ́n máa máa jọba lórí wa. Ọ̀pọ̀lọpọ̀ wa la ń ṣe Muslim tó yẹ pé àmọ́ pé àwa gangan ló yẹ ká máa kọ́ àwọn Árábù bọ́n máa sin Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ la ń ṣe iṣẹ́ àwọn Roman Catholic, iṣẹ́ àwọn òyìnbó, tó yẹ pé àwa gangan ò mọ̀ pé àwa ló yẹ ká máa kọ́ àwọn òyìnbó bọ́n máa sin Ọlọ́run. Nítorí pé Ọlọ́run ò fún wa ní rìlíjíọ̀nù, òfin àti ìlànà òní Ọlọ́run fún wa. Ọlọ́run pé tẹ́ bá ti pa àwọn òfin mi mọ́, eléyìí ni àwọn ìbùkún, ṣùgbọ́n tẹ́ bá pa mọ́, eléyìí ni gbogbo ìdàkejì ẹ̀. Àwa ni ọmọ àyànfẹ́ tó yẹ kó máa tọ́ àwọn Árábù sọ́nà. Àwa ni ọmọ àyànfẹ́ tó yẹ ká máa tọ́ àwọn òyìnbó sọ́nà, Chinese sọ́nà. Ṣùgbọ́n ní ìsìn wọ́n ti gbé ìṣe tiwọn, wọ́n ti gbé lé wa lọ́wọ́. Kí ni wọ́n wá ṣe? Wọ́n wá jọba lórí wa. Gbogbo ibi tí ò yẹ ká dáwó sí, à ń dáwó síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa máa lọ sí Mẹ́kà, wọ́n lọ ń contribute sí economy wọn. Ọ̀pọ̀lọpọ̀ wa ń lọ sí Jerusalem, à lọ ń contribute sí economy wọn, economy tiwọn. Orílẹ̀-èdè tí yín kọ́, ẹ fi sílẹ̀, ẹ ń kígbe ìyà, ebi, gbogbo ẹ̀. Ọlọ́run sọ wípé àwọn èèyàn mi ń ṣègbé láláì ní ìmọ̀. Àwọn èèyàn mi ń ṣègbé nítorí pé wọn kò ṣe kí ni, wọn kò ní ìmọ̀. Tẹ́ bá ní ìmọ̀ pé ẹ̀yin ni ọmọ àyànfẹ́, ẹ̀yin ni àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n máa máa wá sórílẹ̀-èdè yín. Gbogbo owó tẹ́yin lọ ń dà sórílẹ̀-èdè wọn, orílẹ̀-èdè yín wọ́n máa máa dà sí. Ẹ̀yin ẹ wò ó bí orílẹ̀-èdè Yorùbá, Áfíríkà ṣe máa lówó tó. Ṣùgbọ́n ní ìsìn wọ́n ti parọ́ fún yín. Wọ́n fi orúkọ bu ẹ̀sìn, wọ́n fi orúkọ bu ẹ̀sìn, wọ́n fi deceive yín. Ìkan pe tiẹ̀ ní Roman Catholic, ìkan pe tiẹ̀ Muslim. Ẹ yọ orúkọ Muslim, ẹ yọ Roman Catholic kúrò, ẹ máa rí pé kí orúkọ kí ló máa já sí? Ẹ̀sìn Árábù, ẹ̀sìn òyìnbó, ẹ̀sìn Árábù, ẹ̀sìn òyìnbó. Ẹ yọ Muslim yẹn kúrò ńbẹ̀. Ẹ má lo orúkọ Muslim. Níbo lẹ̀sìn ti wá?
Ẹ̀sìn Árábù ni wọ́n máa pè é. Orúkọ lásán wọ́n kàn fi deceive yín, Muslim, Roman Catholic. So àdúrà tá a máa gbà fún ìtúsílẹ̀ ọmọ Ísírẹ́lì jákèjádò orílẹ̀-èdè ayé, àdúrà tá a máa gbà, àdúrà pé gbogbo àwọn tó dúró pé orílẹ̀-èdè Yorùbá yìí ò ní dúró sẹ̀, gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì, àwọn tó ń ti Bọ́lá Ahmed Tinubu ipò ò gbọ́dọ̀ gbà kí orílẹ̀-èdè Yorùbá yìí kó dúró, tó bá fi lè gbà á máa tú àṣírí ẹ. Gbogbo iṣẹ́ ibi tó ti ṣe l'Amẹ́ríkà, gbogbo iṣẹ́ ibi tó ti ṣe, a máa tú gbogbo àṣírí yẹn. President tó fẹ́ jẹ yẹn, a máa rí pé ayọ̀ ẹ̀ kò níbi nípò yẹn. Ẹ máa gbàdúrà pé gbogbo àwọn tó wà ń di iṣẹ́ burúkú yẹn, kí àwọn ogun ọ̀run kó sọ̀kalẹ̀, kí ọ̀run kó mú wọn kúrò lọ́nà. Gbogbo àwọn tó kó wa lẹ́rú, gbogbo àwọn tó ń jalè wa, ọ̀run kó sọ wọ́n di ẹrú fún wa. Gbogbo iṣẹ́ burúkú tó ti ṣe sí orílẹ̀-èdè wa, gbogbo ẹ̀mí àjòjì, ẹ̀mí wọn ni wọ́n ń pè ní ẹ̀mí àjòjì. Ìdí rèé tí Yorùbá máa ṣe sọ pé ẹ̀mí àjòjì, ẹ̀mí tó ti ibòmíì wá, kì í ṣe orílẹ̀-èdè wa ló ti wá. Ọmọ àyànfẹ́ ni wá, Ọlọ́run làwa máa ń sìn, àwa máa ń pa òfin mọ́ ni. Ìdí rèé nígbà táwọn òyìnbó tán wá, nǹkan tí wọ́n rí nílẹ̀ Yorùbá, wọ́n rí organization tó yẹ pé ọba wà nípò ẹ̀, àwọn afọbajẹ́ wà nípò wọn, àwọn ọmọ ìlú, kò sólè jíjà, kò sí apààyàn, kò sí àgbèrè, kò sí àfọmọṣowó, kò sí ìyàwó ń fi ọkọ sílẹ̀, ọkọ ń fi ìyàwó sílẹ̀. Gbogbo nǹkan tí àwọn amúnisìn rí nígbà tí wọ́n wá sọ́dọ̀ wa nìyẹn. Ìdí rèé tí wọ́n ṣe lọ pé àwọn people wọ́n mà wá organize, báwo la ṣe lè dà wọ́n rú? Ibẹ̀ ni wọ́n ti lọ gbé ẹ̀mí àjòjì, ẹ̀mí èdì, wọ́n dà á sí àárín wa. Kí ló ṣẹlẹ̀ látìgbà tí wọ́n ti wọlé wá dìgbà yìí? Gbogbo nǹkan dàrú. A máa gbàdúrà pé gbogbo ẹ̀mí àjòjì tí wọ́n ti gbé sí ara àwọn ọmọ wa, gbogbo ẹ̀mí àjòjì tí wọ́n ti gbé sí ara àwọn obìnrin wa tí kò jẹ́ kí wọ́n gbọ́ ti ọkọ mọ́, gbogbo ẹ̀mí àjòjì tí wọ́n ti gbé sí ara àwọn ọkùnrin tí kò jẹ́ kí wọ́n gbọ́ ti ìyàwó mọ́, gbogbo ẹ̀mí àjòjì tí wọ́n fi ń da àárín wa rú, kí ọ̀run kó sọ̀kalẹ̀, káwọn ogun ọ̀run kó sọ̀kalẹ̀ kó pa gbogbo ẹ̀rùn. Gbogbo àwọn tó ṣiṣẹ́, gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì tó ṣiṣẹ́ bí náà, kí Olúwa kó sọ wọ́n di ẹrú fún wa, kó tún má gbèrí mọ́ wájú wa. Kí orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè gbogbo ọmọ Ísírẹ́lì jákèjádò orílẹ̀ ayé, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá májẹ̀mú pẹ̀lú àwọn bàbá bàbá wa wípé ìjọba ayé àwa ni òun gbélé lọ́wọ́, kí Olúwa kó mú májẹ̀mú ṣẹ ní orúkọ Kristi. Kó rí bẹ́ẹ̀, kó jẹ́ bẹ́ẹ̀. Eléyìí ni àdúrà tí ó ṣe pàtàkì fún wa láti máa gbà, nítorí pé àìmọ̀ wípé àyànfẹ́ ni wá, ó ní ò jẹ́ ká mọ̀ pé a nídìí láti ṣe òrìṣà láti ké pe Ọlọ́run. A nídìí láti mú àmúlùmálà láti ké pe Ọlọ́run, nítorí pé àwa ni ọmọ àyànfẹ́. Ọlọ́run sọ pé Ọlọ́run ni wá lórílẹ̀‐èdè ayé. Ó mì pé àwa la dúró gẹ́gẹ́ bí Ọlọ́run. Ọlọ́run máa ń ní ẹni tí ó máa represent ẹ̀. Ọlọ́run ó máa ń ní ẹni tó máa represent ẹ̀. Ó dàbí ẹ̀wọ̀n ilé ìjọsìn. Ilé ìjọsìn máa ní ẹni tó dúró níwájú pẹpẹ gẹ́gẹ́ bí ẹni tó represent Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ Yorùbá lórílẹ̀‐èdè ayé, a dúró gẹ́gẹ́ bí Ọlọ́run tó represent Ọlọ́run láti ṣe kíni? Láti mójútó ohun gbogbo tó wà láyé. Ohun tí Ọlọ́run yàn wá fún nìyẹn. Ṣùgbọ́n kí la ṣe? A mú ògo wa nípa wípé a kò pa òfin àti ìlànà mọ́, a gbé lé àwọn kèfèrí lọ́wọ́. Àwọn kèfèrí wá ṣe kíni? Wọ́n wá lò ó against wa. Ìdí rèé tí Jésù fi sọ wípé, Do not cast your pearls to the dog."
Do not cast your peers to the dog, lest he will turn and run you. Lest he will turn and run you. Lest he will turn and what? Run you. Run you yẹn mean pé ẹni tí o gbé ògo ẹ̀ lé lọ́wọ́, ó máa lo ògo yẹn against ẹ, òun náà ló ògo yẹn máa fi kó ẹ lẹ́rú. Má ṣe da ohun ẹ̀ṣọ́ ẹ, má gbé fún ajá. Ajá yẹn mean àwọn ẹlẹ́mìí òkùnkùn. Ohun ẹ̀ṣọ́ ẹ, ohun tó ṣe pàtàkì sí ẹ, ìbùkún tọ́lọ́run gbélé ẹ lọ́wọ́ ẹ, gbogbo ọ̀nà tọ́lọ́run fi hàn ẹ́ pé báyìí ni kò ṣe ṣe ẹ, agbára tí mo gbélé ẹ lọ́wọ́ ní àṣírí agbára nìyí. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé má ṣe gbélé àwọn kèfèrí lọ́wọ́. Tó pé tẹ́ bá gbélé àwọn kèfèrí tí í ṣe àyànfẹ́, àwọn kèfèrí yẹn náà á lò ó láti ṣe kíni, láti fi bá yín jà. Ó ní ẹ̀sìn táwọn òyìnbó gbé wá, ó ní ẹ̀sìn táwọn mùsùlùmí gbé wá, ohun tó jẹ́ tiwa wọ́n gbà lọ́wọ́ wa, wọ́n wá parọ́ fún yín pé àwọn ni Ọlọ́run yàn, Ọlọ́run yàn yín. Wọ́n wá ń lo ẹ̀sìn yẹn ní ìsìn, wọ́n fi ṣe kíni, wọ́n fi jọba lórí yín. Àwọn Árábù wọ́n kó over 140 million lẹ́rú nú wa. Àwọn Arab tí wọ́n pera wọn, tó wọ́n pa wọn, tó yẹ tí wọ́n lọ pé ọ̀dọ̀ wọn ẹ̀sìn Muslim ti wá, 140 million wọ́n kó lẹ́rú nu wa. The same thing àwọn òyìnbó, the same thing àwọn Chinese. Do not cast your pearls to the dog, lest they will turn back to you and run you. Ẹ má gbé ohun tó jẹ́ tí Ọlọ́run ṣe fún yín, ẹ má gbé láwọn kèfèrí lọ́wọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, àwọn kèfèrí á lò ó láti ṣe kíni, láti fi jọba lórí yín, láti fi kó yín lẹ́rú, láti fi pa yín, láti jalè yín, láti tẹ̀ yín mọ́lẹ̀. Eléyìí ni bó ṣe yẹ ká máa gbàdúrà fún orílẹ̀-èdè Ísírẹ́lì, orílẹ̀-èdè Yorùbá, gbogbo ọmọ ẹ̀yà 12 tó jẹ́ pé ìran yín ni gbogbo wọn. Àìmọ̀ pé ẹ̀yin lọmọ àyànfẹ́ kò jẹ́ kẹ́ ẹ mọ irú àdúrà tó yẹ kẹ́ ẹ gbà fún àwọn èèyàn yín tó wà lóko ẹrú káàkiri ayé. Bá a ṣe ń gba ti Yorùbá la máa gba ti ẹ̀yà 11 yòókù tó wà táwọn náà wà lóko ẹrú. Kí Olúwa kó tọ́ wa sọ́nà, ìlérí àti májẹ̀mú kó mú ṣẹ. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mọ́. Bí ó ti wà láti àtètèkọ́ṣe, ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, mímọ́ jùlọ Ọlọ́run. Olúwa Ọlọ́run mi, mo dúpẹ́, mo tọ́pẹ́ lórí gbogbo. Jọ̀wọ́ tẹ́ ọgbọ́pẹ́ gba yín wa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì wá. Olúwa, ìlérí àti májẹ̀mú èyí tó dá pẹ̀lú àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob, mú ìlérí náà ṣẹ, Olúwa mi. Olúwa Ọlọ́run, a dúpẹ́ pé ìgbà ìtúsílẹ̀ ó ti dé. Olúwa Ọlọ́run mi, gbogbo àwọn ọmọ rẹ tó yẹ pé wọ́n ìwà lójú oorun jákèjádò orílẹ̀ ayé, ẹ̀mí rẹ tó di gúúsù àríwá ìlà oòrùn ìwọ̀ oòrùn mú, àní kó fẹ́ lu ẹnìkọ̀ọ̀kan, kó sọ wọ́n jí nínú ẹ̀mí, àní ẹ̀mí rẹ kó máa tọ́ wọn sọ́nà. Olúwa mi, orílẹ̀-èdè Yorùbá náà ó dọwọ́ rẹ̀, ṣe aṣíwájú alátìlẹyìn, gbé orílẹ̀-èdè náà ga, Olúwa mi. Àní gbogbo àwọn olùdarí tó ń darí ètò ti orílẹ̀-èdè Yorùbá náà, àní Chief Mrs. Dúpẹ́ Onítìrí Abíọ́lá àti gbogbo àwọn tó dúró tì í, ẹ̀mí rẹ kó máa tọ́ wọn sọ́nà, dúró tì wọ́n tilétilé. Olúwa mi, bùkún fún wọn, kó súre fún wọn. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ọlọ́run mọ́, àṣẹ Olúwa kó bà lé tí mo tọrọ. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah.
Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, get up. Claim it, claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, get up. Claim it, claim it, claim it, Texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning he's a man of complexion, brown in color, as if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means a very voice.
Jesus is coming back to free his people. Rejoice,
Black Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed ones. Christ is coming back to set free.
We are, yes, we are.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.